Ẹ káàbọ̀ sí gbàgede ẹ̀kọ́ ayélujára tòní. Welcome to today's online class. Àkórí ẹ̀kọ́ tòní ni àṣà ìranra ẹni lọ́wọ́. We'll be looking at the helping culture, the way the Yorubas help themselves in those days. Àṣà ìranra ẹni lọ́wọ́. Báwo ni a ṣe ń ranra wa lọ́wọ́? Àṣà ìranra ẹni lọ́wọ́ jẹ́ àṣà tó gbajúmọ̀ láàárín àwọn Yorùbá ní ayé àtijọ́. Ọ̀nà yìí ni wọ́n ń gbà ran ara wọn lọ́wọ́, yálà ní iṣẹ́ oko, ilé kíkọ́, owó yíyá tàbí ọ̀nà mìíràn. These are ways in which they help themselves either by building, by farming or any other means, even with money. You understand? Òwe àwọn bàbá wa tí wọ́n máa ń pé àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, ó fi hàn pé wọ́n ka àṣà kí a ran ara wa lọ́wọ́ sí pàtàkì. Òwe tí wọ́n sì pa pé àgbájọ ọwọ́ ni a fi ń sọ̀yà tún kí lẹ́yìn. That is, they are trying to say that a tree cannot make a forest. One cannot do it alone. This shows that the helping culture is really, really important in the Yoruba culture. Really, really important. Àṣà ìranra ẹni lọ́wọ́ yìí, ó máa ń mú kí iṣẹ́ ńlá kí ó lè tí ó lè gba ènìyàn ẹnìkan ní àkókò di ṣíṣe kíá, àti pé ó ń mú kí wàhálà dínkù láàárín àwọn ènìyàn tí wọ́n ń gbé ní agbègbè kan náà. It makes the job easier for those that are really, really working. So we'll be looking at some of these helping culture: ọ̀wẹ̀, èsúsú, àjọ, àáró, ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, owó èlé kíkó, san díẹ̀díẹ̀, fífi ọmọ tàbí nǹkan ìní dúró. All these are ways in which the helping culture is being used. Àràdóṣù, ọ̀yá, ẹbẹ̀ṣẹ̀, àròkọdóko. Let's pick them. Àáró ni àwọn ọmọdékùnrin tí wọ́n bá jẹ́ ọ̀rẹ́ tí oko wọn sì wà nítòsí ara wọn láti bá ara wọn ṣiṣẹ́ pọ̀. That is, friends that they have farms in closer place, they go to each other's farm to work. Ọ̀wẹ̀ òun ni bíbẹ ọ̀pọ̀ ènìyàn bí ọ̀rẹ́ ẹbí láti bá wọn ṣe iṣẹ́. Ọ̀wẹ̀ is when you beg people to help you to work on your farm or to build your house. Èsúsú, when a group of people keep gather money, they contribute money together for usage. Àjọ, àwọn ènìyàn lè máa dáwó jọ ní ojoojúmọ́ sí ọwọ́ ẹnìkan. That is when they contribute money to a thrift collector and they collect it when they need it. Ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, this is cooperative. When there is a group that is in charge of you contribute your money and then they loan you whenever you need your money. They loan you, you pay with interest, and they give you a specified time to pay this money. Ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, that is cooperative. Owó èlé kíkó, that is loaning with interest, that when you loan people the way banks dey do today. San díẹ̀díẹ̀, this is when you pay installmentally. When you pay installmentally. Fífi ọmọ tàbí nǹkan ìní dúró, when you use your child or your property as a collateral. Fífi ọmọ tàbí nǹkan ìní dúró, when you use them as collateral. I hope you enjoyed today's class. So pick your writing material, do this in your notes, the evaluation. Kí ni àṣà ìranra ẹni lọ́wọ́? What is the helping culture? Kọ oríṣiríṣi ọ̀nà ìranra ẹni lọ́wọ́ mẹ́rin. Write four types of helping culture that you know.